Òní yóò máa lọ kí, máa lọ kí nílé o, máa lọ kí. Èèyàn ò lè pọ̀ kí má mo ní tèmi o, máa lọ kí, máa lọ kí nílé o, máa lọ kí. Sẹ̀fíàtù Adẹ́nìkẹ́ ẹ̀gbọ́n mi, máa lọ kí, máa lọ kí nílé o, máa lọ kí. Àyàdé wálé ní sọdún lónìí o, máa lọ kí, máa lọ kí nílé o, máa lọ kí. Alájà Sẹ̀fíàtù ní sọdún lónìí, ọmọ Bẹ̀rù. Adẹ́nìkẹ́ Àpèkẹ́, ọdún ayọ̀ ló sì máa ṣe. Ẹ̀gbọ́n mi Àpèkẹ́, ọlọ́dún ní mọ́dún ẹ̀bí ọdún bá ti dé. Adẹ́nìkẹ́ Àpèkẹ́ lẹ́kùkù ní mọ́tiẹ̀ lárèrè oyin mọ́tiẹ̀ nínú afárá oyin bẹ́jọ́ láti mọ́tiẹ̀ nínú àpá. Ọmọ Bẹ̀rù olóòlé mọ́tiẹ̀ láàrin gbogbo wa. Àpèkẹ́ ọmọ Balógun máa jágbe wọn kèfèrí. Àpèkẹ́ ọmọ tiẹ̀ Bọ́lá ogún ọdún. Àpèkẹ́ ọmọ àgúnyẹn jẹ. Ọ̀sọ̀dún ìyájọ́ péjú ṣe tẹ̀mí ní nínú owó, nínú ọlá, nínú àìkú balẹ̀ ọ̀rọ̀ ọ̀gọ́. Àmọ́dún ọmọ màmá ní pé ká ní màmá mẹ́bùrú jẹ. Sẹ̀fíàtù Adéníkẹ́ Àpèkẹ́ mọ́jọ́ máa yọ lóko onílọ́jọ́ bí rẹ̀ tàbí ọlọ́mọ tẹ̀mí ò ní bá ọ ní sàárè. Àpèkẹ́ jẹ́ ń bọ́ láyọ̀ mí yọ̀ mí yọ̀ mí ládìgbòlù yọ̀ mí yọ̀ mí yọ̀ mí ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ tí ọmọ ẹ lọ́ọ̀fìn yọ̀ mí yọ̀ mí yọ̀ mí ìyẹn Bọ́lá Olúwẹ̀wù ládìgbòlù orò ọmọ àtìbà òkúta méjì bàbá èkúrọ́. Alájà Sẹ̀fíàtù Adéníkẹ́ Àpèkẹ́, ọ̀yá jẹ́ wá relé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ, ọmọ ọlọ́jọ́ bí òní. Àpèkẹ́ ọmọ Bọ́lá, Àpèkẹ́ ọmọ Bẹ̀rù, Àpèkẹ́ ọmọ Bẹ̀rù olóòlé ọmọ Sẹ̀ńbọ́lá, ọmọ Sẹ̀ńbọ́lá bàbá Gbádégẹ̀sì Ọ̀yọ́ ẹ̀yìn di méjì ọmọ tẹ̀là àrọ́mọdọ́mọ tẹ̀là tí ń bẹ lálejò Ọ̀yọ́ ọmọ Sẹ̀ńbọ́lá. Àpèkẹ́ yẹ ká bá bàbá délé ká kó padà lẹ́yìn bàbá. Ẹni kéegun wá búra bí ọba dénú borí. Ẹni kí pàkọ́ wá búra bí ọba wọ́ gbalẹ̀. Ẹni kálábàjà wá búra bí ọba bá láàfin tán. Ẹni kálájà Sẹ̀fíàtù Adéníkẹ́ Àpèkẹ́ ọmọ Bẹ̀rù ńlọ́lá. Ẹni ọwọ́ búra bí ọba bá láàfin tán. Ẹ̀yin lọ́ọ́ máa bàjẹ́ wọ́pọ̀ ẹni rẹ̀ nìkan o. Ìyá mi Àpèkẹ́, ẹ̀gbọ́n mi Àpèkẹ́, alábàjá kárẹ́lẹ́ ọ̀yọ́dún joyin lọ. Dùndún làlàáfin Ọ̀yọ́ kúkú jó. Ẹ̀yin lọmọ olówó duyè méjì pọ̀. Ọmọ ọba nílé ìyá, ọmọ ọba nílé bàbá. Àpèkẹ́ ọmọ Bẹ̀rù, ọmọ agúnyẹ̀fọ́dọ́ bá mi. Àpèkẹ́ ọmọ arówó duyè. Àpèkẹ́ ọmọ ọba nílé ìyá, ọmọ ọba nílé bàbá. Àpèkẹ́ ọmọ olówó duyè méjì pọ̀. Ibẹ̀ níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ Àtìbà tó lóun ó bòde Ọ̀yọ́ jẹ́. Bàbá yín wá sọ pé ajíṣe bí Ọ̀yọ́ là á kúkú rí o. Ọ̀yọ́ ò ní ṣe bí ẹnì kọ̀ọ̀kan. Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Àbùkù oníkan Ọlọ́run oníjọ́ ṣẹ́ láyé láyé. Àpèkẹ́ jẹ́ ń bọ́ láyọ̀ mí yọ̀ mí yọ̀ mí ládìgbòlù yọ̀ mí yọ̀ mí yọ̀ mí ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ tí ọmọ ẹ lọ́ọ̀fìn yọ̀ mí yọ̀ mí yọ̀ mí ìyẹn Bọ́lá Olúwẹ̀wù ládìgbòlù orò ọmọ Àtìbà òkúta méjì bàbá èkúrọ́. Àpèkẹ́ ọmọ Bẹ̀rù olóòlé ọmọ Sẹ̀ńbọ́lá, ọmọ agúnyẹ̀fọ́dọ́ bá mi, ọmọ agúnyẹ̀ jẹ. Èmi bẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ lónìí. Àpèkẹ́ ọmọ arówó duyè.
Àríkẹ́ ọmọ ajágbé, Àríkẹ́ ọmọ àtúbàrà ni. Ìyá mi Àríkẹ́, obìnrin máa jóbìnrin lọ. Àpèkẹ́ ọmọ Àríkẹ́, obìnrin máa jóbìnrin lọ. Ìyá mi Àríkẹ́, ànẹ́wó bí ẹni tẹ́wọ́. Àríkẹ́ ọmọ ajágbé mọ́kẹ́fẹ́ rí ọmọ àgbà má mú ìràwọ̀. Ìjẹ̀sọ̀ òṣèré lẹ́ òbí láṣẹ wọ́n máa gbọ́dọ̀ pòrò pòrò nímòye. Òkèké lásán àwọn yeye rẹ ní òde ìgbàjọ. Ẹgẹ ẹ̀dẹ̀sì ẹ̀mí láṣọ Ìjẹ̀ṣà. Èyí ẹ bá rí bẹ̀rẹ̀ àmì wálé. Kí n máa rí hun jó lóye. Àríkẹ́ ọmọ Àríkẹ́, Àpèkẹ́ ọmọ Àríkẹ́. Ẹnìkẹ́ jólóye dùn rẹ̀ Ìjẹ̀ṣà, tani ọ̀wá jólóye dùn àwọn yeye rẹ̀ Ìjẹ̀ṣà tó rà wó olóbì kẹ́ àjẹfọwọ́ra mọ́ ń jẹ́ lọ́mú. Àwọn ọlọ́mọ bí wọ́n bá já kan ẹgbàá kan ni, bí wọ́n bá já méjì ẹgbàá méjì, bí wọ́n já mẹ́ta ẹgbàá mẹ́ta, bí wọ́n já mẹ́rin ẹgbàá mẹ́rin, bí wọ́n já márùn ẹgbàá márùn, bí wọ́n já mẹ́fà ẹgbàá mẹ́fà. Èèyàn tọ́já 10 lórúkọ owó ní àwọn yeye rẹ̀. Ẹ̀gbọ́n mi Àpèkẹ́ wá dílé àwọn ọkọ rẹ̀ tó fi ọláyà. Àwọn tọmọ tó fi ń lélẹ̀ lọ́dẹ̀ẹ̀dẹ̀. Aya Alhaji Ismail Abdulmajid Adéwálé. Aya ẹlẹ́gùn mọ́ gbókè àwọn ọkọ rẹ̀, aya wọn ní tèdè kí ọmọ àbẹ̀jọyè. Aya àbẹ̀jọ́sùnkún ayọ̀ ní kòńdó ayọ̀ oníkó ajagun ayọ̀rò níjòmù. Wọ́n ní àfàpánalẹ̀ níjòmù kó lórí bí dé sí. Lolú bá ṣe tẹ́ni ọ̀wálé mọ́ mo rí retí sunkún àṣẹ. Ìyálà ọ̀fọ́lẹ̀ òkèjọ ọmọ ọgbà wọ̀lọ̀. Ẹ̀gbọ́n mi Adéníkẹ́ Àpèkẹ́ Sẹ̀fíàtù. Aya Adéwálé. Ìwọláyé ẹlẹ́gùn akọ̀yà. Àwọn tóbìnrin kò lọ́nà tó kú fẹ́kún. Àwọn ọkọ rẹ lóbìnrin kò lọ́nà tó relé tòun ti bànújẹ́. Wọ́n ní bẹ́lẹ̀ yọ ọba àjọpọ̀ ẹni àti ìjọlọ́rọ̀ ẹni. Àbùkù oníkan yín adùn ní ọgbẹ́ èèyàn rọ̀. Àṣẹ́sàmọ́dún. Aya Adéwálé, aya Alhaji Ismail Abdulmajid Adéwálé, àjọ péjú tètè mí ni. Àbùkù oníkan yín Ọlọ́run oníjẹ́ tẹ́ láéláé. Èmi Àpèkẹ́ àjọbàtà ọmọọba lùràwọ̀. Ọbabìnrin àpẹ̀sà ní kíyín pẹ̀ ní bọ́dún èyí sá.